Ẹ̀yin èèyàn mi, èmi náà ni Ààrẹ Almaroof. Ṣe rọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó kéré ni. Má jẹ́ kí ẹnì kankan design ilé ayé ẹ fún ẹ. Má jẹ́ kí ẹnì kankan sọ bó o ṣe máa rìnrìn ayé ẹ fún ẹ. Má ti torí pé olówó kó lọ commit, tó o bá kú, òkú gbé. Àmọ́ ohun tó le jù ni pé tá a bá wà nílé ayé, tí wọ́n bá ní kó o jẹ orí erin àbí orí màálùú kan tán nítorí káyé ẹ lè dà jẹ́, nítorí pé tó o bá jẹ́, tó o bá kú, òkú gbé ni. Má jẹ́ kí obìnrin kan design ilé ayé ẹ fún ẹ, nítorí tó o bá kú nítorí obìnrin yẹn, òkú gbé ni. Má jẹ́ kí ọkùnrin kan design ilé ayé ẹ fún ẹ, nítorí pé tó o bá kú nítorí ọkùnrin yẹn, òkú gbé ni. Má jẹ́ kí ìyá ẹ tó bí ẹ ni mo sọ, má jẹ́ kó design ilé ayé ẹ fún ẹ, nítorí tó o bá kú, òkú gbé ni. Má jẹ́ kí bàbá ẹ design ilé ayé ẹ fún ẹ, nítorí tó o bá kú, òkú gbé ni. Ṣé wàá ríbi tí mo lọ yẹn? Kì í ṣe pé bóyá àwọn gbogbo tí mo dárúkọ yìí wọn ò lè design, but ó ti níbi tó yẹ pé ọlọ́gbọ́n tó bá lórí á mọ̀ pé tí bá sọ pé design yẹn, tó bá fẹ́ máa gbé ẹ lọ sọ́nà tí ò wù ẹ́, má ṣe bẹ́ẹ̀. Tó o bá láya ńlé, tó o bá tọ́jú ẹ̀, wàá jẹ̀dí ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni, most especially ọkùnrin. Ọkùnrin tó o bá láya ńlé, tó o lówó, tó o ní nǹkan tó dá lé, tó o lè fi tọ́jú ọmọ, tó o lè fi tọ́jú ìyàwó ẹ̀, tó o bá tọ́jú ẹ̀, ó máa padà jẹ̀dí ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó o bá tún wá lówó ẹ̀, tó o lówó, nítorí pé kò sówó lọ́wọ́ ẹ yẹn, o ò tún tọ́jú ìyàwó yẹn dáadáa, wàá tún jẹ̀dí ìyàwó ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí Yorùbá máa sọ pé ń jẹ̀dí ìyàwó, kò ń ṣe pé à ń gbẹnu sáré sójú ara o. Nǹkan tó ń sọ pé ń jẹ̀dí ìyàwó ní Yorùbá o, nítorí pé ìyàwó tó fi sílẹ̀ tó ò tọ́jú, ó máa lọ́ta, á ṣe ṣìnà, á mú owó yẹn, owó tó gbà lọ́wọ́ ọkùnrin míì, á fi ra nǹkan pẹ̀lú pé o tún lówó tọ́jú ẹ̀, nǹkan yẹn wàá jẹ́, o ti jẹ̀dí ìyàwó ẹ̀ nìyẹn. Ẹ̀ o ti jóúnjẹ àlèmọ́ tiẹ̀, ọ̀hún ló jẹ́. Ìwọ tó bá fìyàwó ẹ lè pé kó máa lọ kó ṣe tó bá ọ̀hún ló jẹ́. Ẹ ní mo tún support àwọn màmá wa lé ní àwọn náà bí wa gbọ́dọ̀ support wọn. Àmọ́ kókó ọ̀rọ̀ yìí ni pé má jẹ́ kí anybody kó design ilé ayé ẹ fún ẹ. Think about it. Ẹ̀sùn oorun mẹ́ta tọkùnrin ń sùn, sùn oorun mẹ́ta tóbìnrin ń sùn, kò fi wò pé sáàrẹ Almaroof sọgbọ́n wà lórí ọ̀rọ̀ ẹ̀. Tí ò bá sọgbọ́n lórí ẹ̀, ẹ má ṣe ẹ̀. Bọ̀tọ́gbọ́n bá wà ní ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ bá mi ṣí ẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ yín nìkan lẹ máa wúlò, lẹ máa jẹ ìgbádùn ọ̀rọ̀ náà. Ire o.